Dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí abala ìròyìn eré ìdárayá láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó mú ìròyìn eré ìdárayá wá sí etí gbọ̀nyìn lẹ́kùnrẹ́rẹ́, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lápá bẹ̀. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí ìròyìn wa àti àwọn ètò ọlọ́kan-ò-jọ̀kan wò tí a bá múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles Victor Osimhen ló ti ń léwájú àwọn agbábọ́ọ̀lù tó ti mi àwọn jù níbi ìdíje ìfẹsẹ̀wọnsẹ̀ kò mẹ́sẹ̀ yọ AFCON 2023 látàrí bó ṣe gbá góòlù oníbẹ̀ta wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Sao Tome and Principe lọ́jọ́ àìkú Sunday lórí ìṣeré Godswill Akpabio tó wà ní ìlú Uyo, ìpínlẹ̀ Akwa Ibom. Ìfẹsẹ̀wọnsẹ̀ tó yọrí sí àmì ayò 6-0. Ìrànlọ́wọ́ góòlù Victor Osimhen ló ti mú kí ó jẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù ló ti mú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles wà lókè téńté ìsọ̀rí A tí wọ́n wà pẹ̀lú àmì 15. Bákan náà ló ti mú góòlù rẹ̀ wọ góòlù 10 láti fi ọwọ́ rọ́ àwọn agbábọ́ọ̀lù bíi Mohamed Salah láti orílẹ̀-èdè Egypt àti agbábọ́ọ̀lù Sadio Mane láti orílẹ̀-èdè Senegal sẹ́yìn ní ìpele àwọn tó ti mi àwọn jù níbi ìdíje ìfẹsẹ̀wọnsẹ̀ kò mẹ́sẹ̀ yọ ti ilẹ̀ adúláwọ̀. Bí a kò bá gbàgbé, orílẹ̀-èdè Nàìjíríà, ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ni wọ́n ti yanyan fún ìdíje ife ẹ̀yẹ ti ilẹ̀ adúláwọ̀ AFCON 2023 tí yóò máa wáyé ní orílẹ̀-èdè Côte d'Ivoire bẹ̀rẹ̀ láti oṣù kìíní sí oṣù kejì ọdún tó ń bọ̀. Àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní orílẹ̀-èdè Nàìjíríà NFF pẹ̀lú àjọṣepọ̀ ìgbìmọ̀ tó ń rí sí ìdíje orílẹ̀-èdè Nàìjíríà ló ti ṣe àyípadà orúkọ ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà láti NPFL, Nigerian Professional Football League, sí Nigeria Premier Football League NPFL ṣáájú ìbẹ̀rẹ̀ ìdíje líìgì náà fún ti sáà 2023-2024. Ìgbésẹ̀ tó wáyé lọ́jọ́ àìkú Sunday níbi ìpàdé gbogbogbò tí àjọ tó ń ṣe kòkárí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà. Àjọ NFF sọ di mímọ̀ síwájú pé ìgbìmọ̀ ìdíje náà nìkan ni wọ́n ní agbára láti gbé irúfẹ́ ìgbésẹ̀ náà nípa ti àyípadà orúkọ àti àmì ìdánimọ̀ lógò ti ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà. Ṣáájú ni ó yẹ kí ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà NPFL ti sáà 2023-2024 ti gbìnàyà lọ́jọ́ Àbámẹ́ta ọjọ́ kẹsàn-án oṣù kẹsàn-án ọdún yìí pẹ̀lú ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù 3SC àti ikọ̀ agbábọ́ọ̀lù Plateau United ní ìlú Ìbàdàn, ṣùgbọ́n wọ́n sún sí iwájú látàrí ìṣòro tí wọ́n pè ní ìṣòro onígbọ̀wọ́, àti pé ìgbàgbọ́ wà pé wọn yóò kéde ọjọ́ àti oṣù tí ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà NPFL yóò máa gbìnàyà padà. Bí ẹ kò bá gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù Enyimba ni wọ́n gba ife ẹ̀yẹ ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà NPFL fún ti sáà tó kọjá níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tó kẹ́yìn tó wáyé ní ìlú Èkó fún ìgbà kẹsàn-án láti fi ìtàn balẹ̀ nínú ìwé ìtàn. Oníjà ọlọ́wọ́ àti ẹsẹ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Israel Adesanya ló ti sọ̀rọ̀ sókè lẹ́yìn tí akẹgbẹ́ rẹ̀ Sean Strickland gbo ewúro sójú rẹ̀ lọ́jọ́ àìkú Sunday níbi ìdíje UFC 293 tó ti gba bàǹtẹ́ níbi tó ti gba bàǹtẹ́ ìjà lọ́wọ́ middleweight, ìjà tó yọrí sí àmì ayò 49-46 gẹ́gẹ́ bí ìdájọ́ àwọn adájọ́ ìjà náà láti gbé bàǹtẹ́ ìjà tí wọ́n pè ní middleweight fún ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Sean Strickland. Israel Adesanya, ẹni tó bá àwọn oníròyìn sọ̀rọ̀ lẹ́yìn ìjà náà, sọ di mímọ̀ pé òun ti gbà pé òun pàdánù sọ́wọ́ oníjà tó dára ju òun lọ, bó tilẹ̀ jẹ́ pé ohun tí òun ní lọ́kàn ṣáájú níbi fún ìjà náà, ṣùgbọ́n òun kò lè lò ó níbi ìjà náà lásìkò tí ìjà náà ń lọ lọ́wọ́, àti pé ọ̀rọ̀ ayé ni pé nígbà mìíràn ènìyàn á máa pàdánù, bákan náà ènìyàn á máa jáwé olúborí. Nínú ọ̀rọ̀ Strickland ló ti sọ ọ́ di mímọ̀ lẹ́yìn ìjà náà, níbi tó ti mẹ́nuba ọ̀rọ̀ pé òun kò gbàgbọ́ pé àṣeyọrí yóò jẹ́ tirẹ̀ níbi ìdíje ìjà náà, àti pé bí àlá ló ṣe rí lójú rẹ̀ torí òun ti ṣe ìrúbọ tó pọ̀ lágbo eré ìdárayá. Ṣáájú ni Israel Adesanya ti rí àtìlẹ́yìn àwọn olólùfẹ́ rẹ̀ gbà ní pápá Kudos Arena pẹ̀lú ìrètí pé Israel Adesanya yóò máa fi ẹ̀ṣẹ́ ba ojú Sean Strickland jẹ́ níbi ìjà UFC 293, ṣùgbọ́n ọ̀rọ̀ yípadà nígbà tí Sean Strickland gbèrú Israel Adesanya láti ẹ̀yìn pẹ̀lú ìyà àlùpàmọ́ òkú, èyí tó fi nira fún Israel Adesanya láti rí ọwọ́ mú níbi ìjà náà. Agbábọ́ọ̀lù ọkùnrin ẹlẹ́yin lórí kọnkéré Novak Djokovic ló ti gba ife ẹ̀yẹ ti ìdíje US Open, èyí tó jẹ́ 24 Grand Slam, láti fi ìtàn balẹ̀ gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù ọkùnrin ẹlẹ́yin lórí kọnkéré tó dára jù lágbo ti àwọn akẹgbẹ́ rẹ̀ tí wọ́n jẹ́ agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré lawn tennis, lẹ́yìn tó fi àgbà hàn akẹgbẹ́ rẹ̀ Daniil Medvedev lọ́jọ́ àìkú Sunday pẹ̀lú àmì ayò 6-3, 7-6, 6-3. Novak Djokovic, ẹni tó bá àwọn oníròyìn sọ̀rọ̀ lẹ́yìn ìfigagbága náà, ṣe àpèjúwe ìgbésẹ̀ rẹ̀ pé òun kò mọ ibi tí òun ti fẹ́ bẹ̀rẹ̀ torí ife ẹ̀yẹ náà ló jẹ́ ohun gbogbo lágbàáyé fún òun, níbàámu bó ṣe wọ aṣọ oní òǹkà 24 láti sàmì sí ayẹyẹ àṣekágbá náà. Bákan náà ni àlá ìgbà ọmọdé rẹ̀ ló ti wá sí ìmúṣẹ láti dé ìpele gíga lágbo eré ìdárayá. Àṣeyọrí náà ló ṣe àfikún àṣeyọrí Novak Djokovic ṣáájú níbi ìdíje Australian Open àti French Open tó ti wáyé ní ìbẹ̀rẹ̀ ọdún yìí. Lágbo tí àwọn agbábọ́ọ̀lù obìnrin ẹlẹ́yin lórí kọnkéré, Coco Gauff ló ti gba ife ẹ̀yẹ ìdíje US Open ní ìpele àṣekágbá fún ìgbà àkọ́kọ́ nínú ìrìn àjò rẹ̀, níbàámu bó ṣe na agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré Aryna Sabalenka pẹ̀lú àmì ayò 2-6, 6-3, 6-2 láti fi ìtàn balẹ̀ gẹ́gẹ́ bí ọ̀dọ́mọdé agbábọ́ọ̀lù obìnrin ẹlẹ́yin lórí kọnkéré kẹwàá tí yóò máa gba ife ẹ̀yẹ ìdíje US Open. Bákan náà ló tún jẹ́ ọ̀dọ́mọdé obìnrin orílẹ̀-èdè Amẹ́ríkà láti gba ife ẹ̀yẹ ìdíje US Open lẹ́yìn Stephens lọ́dún 2019 2017. Agbábọ́ọ̀lù iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United Antony ló ti ṣe ìdádúró agbábọ́ọ̀lù náà láti má padà sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United látàrí ẹ̀sùn tí ọ̀rẹ́bìnrin rẹ̀ nígbà kan rí Gabriel Cavallin àti obìnrin kan fi kàn án nípa ti ìwà ìfipábálòpọ̀. Ṣáájú ni agbábọ́ọ̀lù náà ti tako ọ̀rọ̀ ẹ̀sùn náà. Ìgbésẹ̀ ìdádúró tó jẹyọ nínú àtẹ̀jáde pé gbogbo àwọn agbábọ́ọ̀lù tí wọ́n lọ ṣojú fún orílẹ̀-èdè wọn ni wọn yóò máa padà sí ibùdó ìgbáradì lónìí ọjọ́ Ajé, ṣùgbọ́n agbábọ́ọ̀lù Antony ọmọ orílẹ̀-èdè Brazil ni yóò máa tẹsẹ̀ dúró látàrí ọ̀rọ̀ ẹ̀sùn tí wọ́n fi kàn án láti lọ wọ ẹ̀yọ́ kankan nípa ti ẹ̀sùn náà. Bákan náà ni ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United bu ẹnu àtẹ́ lu irúfẹ́ ìwà náà. Agbábọ́ọ̀lù tí ọ̀rọ̀ náà kàn, Antony, ló ti tako ọ̀rọ̀ náà pé òun kò mọ nǹkan kan nípa ti ẹ̀sùn tí wọ́n fi kọ́ lọ́rùn àti èyí tí arábìnrin kan fi kọ́ lọ́rùn. Bákan náà ni arábìnrin ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Lánà sọ di mímọ̀ pé ìrìn àjò okòwò ni òun bá lọ sí orílẹ̀-èdè England kí òun tó bá ara òun ní ilé agbábọ́ọ̀lù náà níbi tí irúfẹ́ ìwà kò tọ́nà ti wáyé. Lákòótán ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami ni wọ́n ti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n níbàámu bí wọ́n ṣe fi orúkọ àti òǹkà kẹwàá agbábọ́ọ̀lù ògo àgbáyé ọmọ orílẹ̀-èdè Argentina Lionel Messi sẹ́yìn àwọn aṣọ ikọ̀ agbábọ́ọ̀lù náà, èyí tí wọ́n ti lélẹ̀ ṣáájú fún ọdún 4 sẹ́yìn láì rí ẹni rà wọ́n. Lionel Messi ló ti darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami nínú oṣù kẹfà nígbà tí ó fi inú ikọ̀ agbábọ́ọ̀lù PSG sílẹ̀ lẹ́yìn tí àdéhùn ọdún 2 rẹ̀ tẹnubọ epo. Láti ìgbà tó ti gbé dá ẹsẹ̀ wọ Orílẹ̀-èdè Amẹ́ríkà ló ti ní ipa rere tó pọ̀ nípasẹ̀ ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami ní gbogbo ìgbà tó bá ti fi ara hàn lórí pápá. Bákan náà ni ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami ti fi aṣọ ìgbábọ́ọ̀lù Messi pa owó rọ̀gbọ̀rọ̀gbù látàrí bí wọ́n ṣe ń tà á fún àwọn ènìyàn àti àwọn olólùfẹ́ wọn. Agbábọ́ọ̀lù Messi ní gbogbo àwọn ènìyàn lórílẹ̀‐èdè Amẹ́ríkà fẹ́ ní ipa rẹ̀ nínú ayé wọn. Èyí ló mú wọn máa ra aṣọ ìgbábọ́ọ̀lù Messi tí ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami fi síta. Èyí ló mú ìgbìmọ̀ ìṣàkóso ikọ̀ agbábọ́ọ̀lù náà lọ tẹ orúkọ àti òǹkà 10 agbábọ́ọ̀lù Messi ọmọ orílẹ̀-èdè Argentina sẹ́yìn àwọn aṣọ ikọ̀ agbábọ́ọ̀lù náà tí wọ́n sì ti ń tà á, èyí tí ó ti wà nílẹ̀ tẹ́lẹ̀ fún títà fún gbogbo àwọn ènìyàn láti rí pé wọ́n rí aṣọ agbábọ́ọ̀lù Lionel Messi rà. Omi gbóná kì í pẹ́ lẹ́nu bí yóò ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lápàbẹ̀. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan wò tí a bá múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì, ẹ máa yáṣẹ́ o.